Tinubu ṣi ọ̀rọ̀ sọ, ó ṣàdúrà fún PDP níbi ètò ìpolongo ìbò rẹ̀ ní Jos. Bíi àwàdà kẹ́ríkẹ́rí ní kinní ọ̀hún jọ, ṣùgbọ́n kì í ṣàwàdà. Nígbà tí olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fẹ́ẹ́ ṣàdúrà fẹ́gbẹ́ òṣèlú rẹ̀, ṣùgbọ́n tó jẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Peoples Democratic Party, ló dárúkọ tó ṣàdúrà fún. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé nígbà tí Tinubu parí ọ̀rọ̀ rẹ̀ níbi ayẹyẹ ìṣíde ètò ìpolongo ìbò ààrẹ rẹ̀ ní pápá ìṣeré Rwang Pam Stadium tó wà nílùú Jos, ìpínlẹ̀ Plateau. Bí Tinubu ti ń kádìí ọ̀rọ̀ rẹ̀ ló bẹ̀rẹ̀ àdúrà, ó ní.
God bless Nigeria. God bless Nigeria. God bless PD, APC. APC. God bless APC.
Ló bá dánu dúró lójijì nígbà táwọn èèyàn tó rọ̀gbà yí i ká kọ háà. Ọ̀rọ̀ náà ya Amòfin Ismail tó jẹ́ olùṣekòkáárí àwọn ọ̀dọ́ nínú ìgbìmọ̀ ìpolongo ààrẹ APC lẹ́nu. Níṣẹ́ lọkùnrin náà sáré fọwọ́ bo ẹnu ẹ̀ nígbà tó gbọ́ ọ̀rọ̀ tí Tinubu sọ, gẹ́gẹ́ bó ṣe hàn nínú fídíò kan tí wọ́n fi sórí ẹ̀rọ ayélujára.
God bless Nigeria. God bless Nigeria. God bless PD, APC. APC. God bless APC.
Lójú ẹsẹ̀ ni Tinubu yí ọ̀rọ̀ rẹ̀ padà, ló bá ń tẹnu mọ́ kí Ọlọ́run bùkún APC, ó sì sọ ọ́ léraléra bíi ẹ̀ẹ̀mẹ́ta. Oríṣiríṣiì ọ̀rọ̀ làwọn èèyàn tó wo fídíò yìí ń sọ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Àwọn kan ní àṣìwí kò tó àṣìsọ ni, wọ́n ló ṣìhùn ni, kò sì sẹ́ni tíyẹn ò lè ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn míín ló ní ọjọ́ ogbó ló ń da bàbá náà láàmú. Wọ́n ní ọ̀pọ̀ ìgbà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló máa ń ṣi ọ̀rọ̀ sọ. Wọ́n ní agbára ìrántí rẹ̀ ti wálẹ̀ nítorí ipò arúgbó tó wà. Àwọn kan tilẹ̀ ń sọ pé kò dáa báwọn èèyàn ṣe ń da bàbá àgbàlagbà yìí láàmú pé kó tẹ̀síwájú nínú ìdíje fúnpò ààrẹ. Wọ́n ní níṣe ló yẹ kí wọ́n gbà á lámọ̀ràn láti lọ́ọ́ sinmi jẹ́, torí bá a bá dàgbà ju bàǹtẹ́ onírú lọ, ọmọ ẹni là á bọ́ fún. Bẹ́ẹ̀ làwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ti ń ṣe àmì sí àdúrà Tinubu o. Wọ́n ló fòǹtẹ̀ lu ìṣèjọba àwọn fún ọdún tó ń bọ̀ nìyẹn. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.